Ẹ já lọ sí iléeṣẹ́ OEA. Ṣé ẹ mọ̀ pé a máa ń sọ fún yín pé níléeṣẹ́ OEA kò sí nǹkan tó máa ń ṣe ń bẹ̀ kọjá wípé àwọn oògùn tó jẹ́ oògùn ìbílẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ti modernize lọ́nà tìgbàlódé. Oògùn ìbílẹ̀ ni wọ́n ń produce, àwọn herbal medicine, ṣùgbọ́n wọ́n ti ṣe in a form tó jẹ́ wípé ẹ tí ẹ ní mọ̀ pé oògùn tìbílẹ̀ ni, oògùn àwọn òyìnbó lè máa pè é. Wọ́n wá ní ká sọ fún yín pé tẹ́ ẹ bá ní anybody tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, bóyá ó ń ṣàìsàn tàbí àrùn kan ó ń yọ onítọ̀hún lẹ́nu, iléeṣẹ́ OEA ní kẹ́ ẹ lọ fọkànbalẹ̀ o. Tẹ́ ẹ bá ní àgbàlagbà kan lẹ́gbẹ̀ẹ́, àbí bóyá ẹ̀yin náà ní, ó dẹ̀ lè jọkọ tàbí ìyàwó tàbí anybody, gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu nínú body system yín, nínú àgọ́ ara yín, ẹ lọ máa ra gbogbo àwọn product tó ń jáde láti iléeṣẹ́ OEA. Ẹ lọ máa ra gbogbo àwọn product tó ń jáde láti iléeṣẹ́ OEA. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń ní high blood pressure, ẹ̀yin tẹ́ máa ń ní ìfúnpá tó ga tí BP yín máa ń lọ sókè, ẹ lọ ẹ pè wọ́n níléeṣẹ́ OEA, wọ́n á fún yín lóògùn tẹ́ máa lò tó dẹ̀ máa sá lọ lọ́wọ́ kan. Àbẹ́yìn tó jẹ́ pé inú ojú ló ń dà yín láàmú, àbí inú egungun, tàbí ìtọ̀ ṣúgà, tàbí aromọléegun, tàbí gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn tàbí àrùn nínú ara yín, iléeṣẹ́ OEA ní kẹ́ lọ fọkànbalẹ̀. Ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ti lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ OEA, àwọn gangan ní ọ̀gá, gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ fún yín náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n fáfàní ẹ̀yin tí ẹ máa ń béèrè, mo sọ fún yín pé nọ́mbà tẹ́ ẹ gbọ́ tí wọ́n pè yẹn, nọ́mbà iléeṣẹ́ wọn ni. Ṣùgbọ́n àwọn èèyàn kan máa ń béèrè pé ẹni tó ní iléeṣẹ́ gangan làwọn fẹ́ bá sọ̀rọ̀. Ìdí nìyẹn tí mo ṣe máa fún yín ní nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA gangan, nọ́mbà tó jẹ́ pé tẹ́ ẹ bá pè é, ẹni tó ní iléeṣẹ́ gangan ló máa gbé: +34 603 840 850, +34 603 840 850, +34 603.
840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Nọ́mbà yìí ló já sí apá ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA. Now, mo ṣàlàyé kinní kan fún yín. Mo ní nǹkan tí a fẹ́ bára wa sọ ọ̀dọ́ kó lè bá a dá òun nìkan tí àwa máa ń bá wa, and always peace la máa ń gbé wá pé kí àlàáfíà lè wà. But a ti sọ pé ìgbà Jésù wà láyé, àwọn ọ̀tá wọ́n gbógun tì í. Ní tó sún ọ lórí nǹkan tí ẹ fi lọ kàn mórí igi àgbélébùú nìyẹn.
Tí wọ́n tún dé ládé ẹ̀gùn.
Bí bẹ́ẹ̀ bá kọ́ ni, ṣé ó yẹ kéèyàn máa dérú Jésù ládé ẹ̀gún? Ànábì sì retí gbogbo àwọn Muslim tẹ̀lé, wọ́n lè kú Mọ́kà, wọ́n dìtẹ̀ rẹ̀ kú bẹ́ẹ̀ ló fi lọ Mọ̀dínà.
Ó gba Mọ̀dínà
Kí mo fẹ́ fààyọ ni pé always kò yẹ kí èèyàn máa sá kiri nígbà tí wọ́n bá lé. A ti sọ̀rọ̀ yìí, A ti paláriwo, a ti tẹnumọ́, a ti sọ́sọ́sọ́ pé tí Wùmí bá lè sọ ohun tó ṣẹlẹ̀ sí ọkọ ẹ̀, kó fọ́ ọ̀rọ̀ yẹn lójú, kó lanu sọ.
Tí yóò ní kọ́lọ́fín.
Ẹ wo ìgbà tó kọ́ fi lé káàkiri.
Àbí?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ìgbà tó wá dẹ̀ ìdìpọ̀ ń jáde tó ń ṣe interview, gbogbo ọ̀rọ̀ tó ń sọ, àwọn èèyàn sọ pé irọ́ ló ń pa.
Àbí?
Torí tó bá sọ̀rọ̀ kan sìn, tí ẹ bá tó bá gbé fídíò míì sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ọ̀rọ̀ míì la tún máa gbọ́.
ọ̀rọ̀ míì là
Mo fẹ́ mú kinní kan kí n pè é sákìyèsí ẹ̀, ẹ̀yin ará lé, tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ fi ojú inú wò ó. Wùmí rèé, wọ́n bí léèrè pé òun àti ìyá Mohbad, wọ́n ní báwo ni wọ́n ṣe jọ wà. Wùmí wá ṣàlàyé pé òun àti ìyá ọkọ òun, àwọn èèyàn tiẹ̀ bínú sí Wùmí. Wọ́n nígbà Mohbad wà láyé tó fi di pé wọ́n pa Mohbad, wọ́n ní kò pé Mohbad lọ́kọ ẹ̀ rí. Wọ́n nígbà tó di pé ó fẹ́ claim àwọn property Ló ṣe di pé ń pe Mohbad ní ọkọ òun.
ló wá dọ́kọ mi.
Èmi wá sọ fún ẹ, mo ní ibẹ̀ yẹn kọ́ láti ẹ̀ ń lọ. Ó pè lọ́kọ ẹ̀, kò pè lọ́kọ ẹ̀. Ní tó kan àwa ni pé ta ló pa Mohbad?
Irú kú wo ló kú?
Irú ikú wo ló kú? Àwọn wo ló wà ń bẹ̀? Kán sọ̀rọ̀ náà Torí Ọlọ́run, kán má dà wá láàmú.
sọ̀rọ̀.
Now, nǹkan tá a wá rí ni wípé wọ́n bi Wùmí pé kí làjọṣepọ̀ tó wà láàrin òun àti ìyá tó bí Mohbad. Àmọ́ Wùmí jẹ́ kán mọ̀ wípé ìyá ọkọ òun dáa, ó lè yẹn dáadáa ní ìyá Mohbad. Ṣẹ̀dẹ̀ pé inú gbogbo family, ìyá Mohbad náà nìkan ni Náà jọ wà tí wọ́n jọ ń tẹ̀léra wọn káàkiri.
ni wọ́n jọ wà. Bẹ́ẹ̀ni.
Èmi ò dẹ̀ rí nǹkan tó burú nínú pé wọ́n jọ wà. Opinion ti ìyá Mohbad nìyẹn. But ibi tí mò ń lọ ni pé voice kan wà tí wọ́n gbé jáde. Nínú voice tí mò ń sọ yẹn, wọ́n join voice ìyá Mohbad àti ti Wùmí. Wọ́n join méjèèjì papọ̀. Ọ̀rọ̀ tí Wùmí sọ àti ilé tí ìyá Mohbad sọ, bí ìgbà tí èèyàn kọ̀yìn síra wọn báyìí lọ̀rọ̀ náà ṣe rí.
Ẹ dàbọ̀.
Ẹ̀yin ará ilé, ẹ máa bá wa fi ọkàn bá kínní ìbọ̀ o, ẹ dẹ̀ máa bá wa fòye gbé, ẹ máa bá wa fòye digest ẹ gbọ́rọ̀ yẹn.
I feel I'm good. I'm good. My mother-in-law. My mother-in-law is a very nice person. Like, she's unproblematic.
A few
Ẹ lè má gbọ́n tó sọ torí pé ó yá ẹnu jù nígbà tó ń sọ. Ó ní ẹ tún gbọ́.
So and I feel I'm good. I'm good. My mother-in-law. My mother-in-law is a very nice person. Like, she's unproblematic.
A few moments later.
Ẹ tún gbọ́.
Good. I'm good. My mother-in-law. My mother-in-law is a very nice person. Like, she's unproblematic.
A
Anyway, ó fast, ó yánu sọ̀rọ̀ yẹn.
Ó yánu sọ̀rọ̀.
So ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan tó sọ. Wọ́n bí pé òun àti ìyá tó bí Mohbad, báwo ni wọ́n ṣe jọ wà?
Ok, Alhaji.
Ó wá ṣàlàyé pé òun àti ìyá ọkọ òun, ó láwọn jọ wà dáadáa. Ó ní ìyá ọkọ òun, ó ní kì í ṣe oníwàhálà. Ó ní kò ṣe oníwàhálà ní ìyá ọkọ òun, ó lẹ́ni tó dáa ni. But wọ́n wá gbé voice ìyá Mohbad kan, wọ́n attach ẹ̀ mọ́ ọ̀rọ̀ tí ìyá Mohbad wá sọ. Kò yé mi. Yíyé tí ò yé mi yẹn, mo ṣe rò pé a gbọ́dọ̀ play ẹ̀ fáwọn èèyàn.
A gbọ́dọ̀ gbọ́.
Ẹgbọ́n tí Wùmí sọ, Ó lóun àti mọ̀dà yín lọ òun.
Ìyá Wọlé yẹn dáadáa ni.
Ó láwọn wà dáadáa pé so ìyá ọkọ òun ò dẹ̀ kí n ṣe oníwàhálà. Gbogbo wa náà la dẹ̀ mọ̀ pé ìyá Mohbad ń tẹ̀lé Wùmí. Lọ́dọ̀ tèmi, èmi ò rí nǹkan tó burú bẹ́ẹ̀ ṣá, opinion ti ìyá Mohbad nìyẹn. But ẹ wá jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n tán fi sí voice ìyá Mohbad tán gbé sẹ́gbẹ́.
Moments later.
Ìyá mọ̀ ní kú, kò ní rùn.
Ṣẹ́gbọ́n tó sọ?
Ó ní Liam ò ní kú, kò ní rùn.
Ó ní Liam ò ní kú, Kò ní rùn.
kò ní rùn.
Ẹ jẹ́ àjọgbọ́ kẹ́ ẹ lè mọ̀ tẹ́ fẹ́ dá sí.
Kò bá jẹ́ pé èmi ni mo ọmọ ọmọ mi àtọ Mohbad ni, kò bá jẹ́ kí àtọ Mohbad kó jẹ́ Mohbad tó kọ́ lóní, ìyá mọ̀ ní kú, kò ní rùn, ṣùgbọ́n irú ìyá ẹ̀ ló máa fẹ́.
Ó sì kù síwájú. Àdúrà tí gbogbo èèyàn ń gbà fún Liam òun náà ni pé tá a bá ní ká wò ó, ẹni tó free nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tó jẹ́ pé kò sí nǹkan tó kàn, òun ni Liam.
Liam.
Torí pé ọmọ yẹn jẹ́jẹ́ ló wá sílé ayé.
Ayé.
Liam mọ nǹkan kan.
Àtọ.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ń fèsì problem lẹ́nìí tó jẹ́ pé ìyá tó bí ló ti fa ègún burúkú lé lórí.
Bó ṣe rí ní Aláàjì.
Liam ò ṣẹ̀.
Kò kò tí ì mọ̀ kankan di sí.
Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Di bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀, kò tí ì mọ̀ tó ṣẹlẹ̀. Òun kàn ń wò ó tiẹ̀
Ó kàn ń gbé sáyé tiẹ̀.
But kí lẹ fẹ́ sọ pẹ̀lú ọ̀rọ̀ tí Wùmí sọ pé ìyá Mohbad dá sí òun? But àsìkò tí ìyá Mohbad ń sọ̀rọ̀ ìpẹ̀lẹ́ nìkan, wọ́n record voice ìyá Mohbad ni. Ìyá Mohbad mọ̀ pé record voice òun. Ìyá Mohbad wa ní Liam ò ní kú o, Kò dẹ̀ ní rùn.
Kò ní rùn.
Wọ́n ní ṣùgbọ́n irú ìyá ẹ̀ tó jẹ́ Wùmí ló máa fẹ́ níyàwó.
ló máa Ah,
Mo fẹ́ kẹ́ jẹ́ abira wa pé kí ló lè fa kéèyàn fi ìkanra ṣerú àdúrà yẹn? Ẹ jẹ́ àtúgbọ́.
Kò ní rùn, ṣùgbọ́n irú ìyá ẹ̀ ló máa fẹ́. Kò ní kó wọn ní káwọn ní rí pa.
Ó ti gbé
Nǹkan kọ́ yẹn, nǹkan kọ́ yẹn wọ́n ní ṣe fún ìyá mu. Kò ní kú ní ìṣọ̀ 26 years.
Àmín.
Láyé kò ní kú, ṣùgbọ́n irú ẹ̀, irú ìyá ẹ̀ gangan, irú ẹ̀ ló máa fẹ́.
Ìyàwó.
Àwọn rí kò sí táyà, kò ní kú o, kò ní kú, ẹ gbàgbé.
Àmín.
Wọ́n yóò gbọ́dọ̀ kú.
Lágbára Ọlọ́run, kò tí ẹ̀ ní kú.
Wọ́n yóò gbọ́dọ̀ kú o.
Jẹ́ lọ́rùn ni ọmọ ọlọ́mọ ọmọ kankan gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Ọkàn o.
Ọwọ́ nú ẹ̀ kò sí nǹkan kan.
Òun wá sí ayé ẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ ló wá sí ayé ẹ̀. Ọlọ́dẹ ló rán wáyé. Tọ́lọ́mù bá mọ̀ nípa wíwáyé ẹ̀, kò ní wáyé. Kò dẹ̀ sẹ́ni kankan tó lè di Ọlọ́run láyé lọ́wọ́ nípa wíwáyé ìyá. Kò sí o.
Iṣẹ́ tí bàbá ṣe, òun á ṣe tán lágbára torí wòlíì ńlá Wòlíì ńlá kan ni Mohbad, Ọlọ́run.
Lágbára Ọlọ́run. Kò lè gbàdúrà bó ṣe wáyé, kò lè gbàwẹ̀, kò lè lọ ṣọ́ọ̀ṣì, kò lè kírun, kò sí ìwà tó fẹ́ ṣe.
Ìyẹn mọ́ mi.
Kí ló bá ṣe?
Ó ń jayé.
Ògùn náà máa ṣe.
Wọ́n lè jayé kiri Lẹ́kì.
Ìyá Mohbad fi kún pé ó ní Wùmí ò kì í Ó ní kò mọ̀ ló ní kò ń gbàwẹ̀, kò ní kírun, kò ní lọ church, ó ní oògùn ló máa ń ṣe kiri.
Kò mọ Ọlọ́run. ló máa ń ṣe
Wùmí ní ìyá Mohbad àjọ wà yẹn dáadáa ni, but ẹgbọ́n tí ìyá Mohbad sọ nípa títí ẹ̀, ibi tí mo fẹ́ ká lọ nìyẹn.
Èèyàn
Ẹ̀yin aráalé, ìta máa dá sí tó bá tásìkò.
ọ̀rọ̀ yẹn ti
Kí ni nǹkan tẹ́ lè sọ? Ọ̀rọ̀ yẹn sìn ọ̀rọ̀ méjì tó lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, kò papọ̀.
Tí Wùmí bá jẹ́ pé ó ti gbọ́ pé ìyá Mohbad ti sọ nǹkan báyìí nípa òun, bóyá ó likely kò mọ̀ pé ìyá Mohbad léèyàn dáadáa, ṣùgbọ́n òun sọ pé èèyàn dáadáa ni ìyá Mohbad jẹ́ sóhun.
nípa òun,
But voice tí ìyá Mohbad fi síta yìí, ó lọ́mọ yìí ò ní kókò ní irun, ó ní ṣùgbọ́n irú Wùmí ló máa fẹ́ níyàwó.
Bẹ́ẹ̀ ni, onírú ìyá ẹ̀ ló máa fẹ́ níyàwó.
Now, ẹ̀yin tẹ́ ṣe wọlé sórí Facebook wa, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti wọlé, ẹ bá wa share ẹ̀. Ẹ̀yin tẹ́ ti share ẹ̀ tẹ́lẹ̀, ẹ tún bá wa share ẹ̀ fáwọn èèyàn lórí WhatsApp contact, ẹ share ẹ̀ fáwọn èèyàn lórí gbogbo platforms tẹ́ bá wà. Now, ẹ já sọ̀rọ̀ nípa ẹ̀ kó tó di pé bóyá a máa lọ sọ́dọ̀ àwọn aráalé.
Alhaji, Ibi ọ̀rọ̀ ìyá Mohbad gangan ni màá ti bẹ̀rẹ̀. N tí mo rò tí ìyá Mohbad lè fi sọrú ọ̀rọ̀ tó sọ yẹn ni pé
Ẹni pé méjì lọ sọ ọlámọ irú ìyá ẹ̀ Ó tẹnumọ́ ni.
ló máa fẹ́. Ṣé mọ̀ pé Wùmí, ìyá Mohbad ó sọ, Wùmí sọ pé òun àti ìyá Mohbad àwọn jọ wà, pé èèyàn dáadáa ni sóun. Ìyá Mohbad dẹ̀ kò lè rí Wùmí tì kó ó ti mọrú wà tó wà lọ́wọ́ ẹ̀ ló fi sọ irú ọ̀rọ̀ tó sọ jáde yẹn pé irú ìyá ìyàwó Mohbad náà ni ọmọ tí ìyẹn Liam, pé irú ẹ̀ náà ló máa fẹ́.
Ṣáàdùà wa lápè yẹn ni àbí pé báyìí because Kíní yẹn ó lágbára o.
Kódà ègún ni. Ègún ni, ègún ni. Kódà Torí pé àdúrà náà ni kò dẹ̀ ká ní pé ìwà gidi wà lọ́wọ́ ẹni tó jẹ́ ìyá onítọ̀hún.
Ẹ tó jẹ́ ìyá Àdúrà ló máa jẹ́.
Àdúrà náà ló máa jẹ́ bọ̀ tó bá yẹ pé ìwà tó wà lọ́wọ́ rẹ̀ kò dáa, ìdàkejì ẹ̀ náà ló máa jẹ́ fún un. Irú ìyá tó dẹ̀ fi ìtara sọ̀rọ̀ báyẹn, nǹkan kan náà wà tó jẹ́ pé ó ti tó ti rí bọ̀, ó lè jẹ́ bí nǹkan kan náà tó ti rí, bí nǹkan kan náà tó wá wúkọ ẹ̀ tí ò lè jẹ́ kó ṣe mọ̀ pé kéèyàn àsúnmí bí èèyàn ṣèkà ń sìn, èèyàn mọ̀ pé ó ṣèkà bọ̀, nǹkan kan wá wúkọ èèyàn bẹ́ẹ̀, kò lè jẹ́ kéèyàn ó fi gbogbo ẹnu sọ̀rọ̀ pé ẹni tí ó ṣe nǹkan yẹn lélẹ̀.
Ok, pé bóyá nǹkan kan ti wú kó onítọ̀hún.
Ó ti wúkọ ń tọ̀hún.
Bí irú nǹkan wò?
Ó lè jẹ́ pé bí kán fi èèyàn sí orí nǹkan, bí kán wá fi nǹkan di lẹ́nu. Bí kán fi nǹkan, bí ẹni tó rí àṣírí kan báyìí, kán wá fi nǹkan di ẹni yẹn lẹ́nu, tó bá fẹ́ máa sọ̀rọ̀ lẹ́yìn, irú ọ̀rọ̀ yìí ló máa sọ lẹ́yìn. À á sọ̀rọ̀ bí èpè, bí àdúrà ni, torí pé bí Òwe bọ̀, kò ní lè ní agbára láti pé kóun ó sọ ọ̀rọ̀ yẹn ní ojúkorojú, but ó ti rí nǹkan kan bọ̀, wọ́n ti fi bí nǹkan kan di ní ẹnu ló fi sọ irú ọ̀rọ̀ báyẹn jáde.
Àwa fẹ́ sọ bí òwe, bí òwe.
So torí ó ń sọ pé Liam o kò ní kú,
Kò ní rùn, nǹkan kan ò ní ṣe.
Ìbá máa jẹ́ pé Mohbad gan ló ló bí gan.
Lóní Ó ló jẹ́ Mohbad lónìí o.
Ó jẹ́ Mohbad, kò jẹ́ Mohbad.
Kò ń ṣe Mohbad ní o, ó ní ṣùgbọ́n èèyàn bíi ti Wùmí.
Kò ní kú, kò ní rùn, pé ọmọlọ́mọ ó wáyé tiẹ̀ ní bó ṣe rí ló ṣe sọ yẹn. Ọmọlọ́mọ ó wáyé tiẹ̀ láti wá ṣe rere, ṣùgbọ́n ibi tí ọmọ yà sí, ibẹ̀ ló sapá kan jà mọ́ ibẹ̀ yẹn.
Ibi tó yà sí.
Ibi tó yà sí ni ń ṣe. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà ní ayé tó jẹ́ pé kì í ṣe pé bẹ́ẹ̀ náà ní ilé ayé le tó. Bọ̀ òbí téèyàn tara ẹ̀ jáde Ó matter.
Ó matter.
So àdúgbò kan téèyàn náà míì náà tún gbé àti ìwà tó tún wá wà lọ́wọ́ òbí, ó tún matter sínú ayé ọmọ náà. Ẹ wo irú ọmọ ní àmú tá à ń sọ̀rọ̀ sí, ìtara tí ìyá yẹn fi sọ̀rọ̀, kò sí bó ṣe lè jẹ́ tó a ṣe pé fọmọ tá à ń sọ yìí o. Tó bá jẹ́ pé ìwà tí ó dá wà lọ́wọ́ ìyá ẹ̀, ìwà dáadáa orí yẹn á làpá lára ọmọ bọ̀. Tó bá jẹ́ pé ìwà burúkú wà lára ìyá ẹ̀, ìwà burúkú yẹn náà ó máa lapa lára ọmọ, ó máa lapa lára ọmọ. So ó ní irú nǹkan tí ìyá Mohbad sọ yẹn, ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ tó tíìkì dáadáa ni ló sọ. Kò dẹ̀ lè rí Wùmí tì kó tó sọ irú nǹkan báyẹn, torí tá a bá gbọ́ nǹkan tí Wùmí sọ tó jẹ́ ìyàwó Mohbad, ó ní òun àti ìyàwó Mohbad àwọn jọ wà ní, ìyá Mohbad ó láwọn jọ Ìyá Mohbad ò sì lè rí òun náà tì kó tó di pé ó fi sọ irú ọ̀rọ̀ bàǹtàbàǹtà tó tó báyẹn, kò lè rí tì.
Ó láwọn jọ wà ní, ó lè yẹn dáadáa ní sóhun.
So nípa ẹ tẹ́ bá rí i pé ní láti bẹ̀rẹ̀ á support Wùmí.
Bẹ́ẹ̀ni, tó bá sọ, ó dàbí ìbéèrè tí ẹnìkan béèrè question kan lórí Facebook. Ẹnìkan ní ṣé voice record tó yẹ a play yẹn, wọ́n ní ṣé tuntun ni àbẹ̀lẹ̀ tó ti pẹ́? Bó jẹ́ tuntun, bí ò jẹ́ tuntun, Ètò wà lẹ́nu tìyá Mohbad, àwa dẹ̀ṣẹ̀ ń gbọ́ for the first time ni.
bí kò jẹ́ tuntun, ọ̀rọ̀ tó ṣàsọ ni.
Kó wá jẹ́ pó ti pẹ́.
Ìwádìí máa ń gbé ọ̀rọ̀ jáde.
Kó jẹ́ pó ti pẹ́, àbùṣẹ̀ṣẹ̀ jẹ́ tuntun.
Ìyá Mohbad ló sọ.
Ìyá Mohbad ló sọ.
Bẹ́ẹ̀ni.
Then àwọn tó dẹ̀ post ẹ̀, àwọn ṣẹ̀ṣẹ̀ post ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ó ṣe wù
Ó wá dàbí tẹ́ fẹ́ sọ sìn, tó bá jẹ́ pé voice note yìí ti pẹ́, tí ìyá Mohbad wá ń padà sọ pé yẹn dáadáa ni Wùmí, Ó mì pé ìyá Mohbad ń pretend ni.
Wùmí. Ó ń pretend ni. Ó ti mọ.
Kó jẹ́ ìyẹn tó bá jẹ́ pé voice note yìí ti pẹ́, ẹni tó sọrú nǹkan tó tó báyìí jáde, kó nítọ̀hún tó wá padà sọ pé irọ́ ni mò ń pa o, èèyàn dáadáa ni o, ẹ ti mọ̀ pé
Ká ní tó bá yẹ pé ó ti pẹ́, Ó ti lọ́wọ́ kan kọ́rọ́ nínú.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
So ó ní mo sọ yẹn pé tẹ́lẹ̀ á support Wùmí.
Bẹ́ẹ̀ ni.
Tó bá tún yá lọ, tó bá tún rí pé ọ̀rọ̀ yẹn ó tún fẹ́ back sí ohun lórí yẹn, ìyá Mohbad ni mò ń sọ o.
Bẹ́ẹ̀ ni, a tún dá padà sí.
Ẹ máa rí pé ìgbà tán pé wọ́n sí conference ló ẹ pé ìgbà tó dé stage kan tó dìde pé, "Ah, ẹ jẹ́ kán kúkú kó gbogbo wa."
Bẹ́ẹ̀ ni, ó sọ statement yẹn.
Pé ẹ jẹ́ kán Kó everybody.
Ó ní kọ́lọ́pàá kúkú kó everybody.
Ṣé mọ̀?
Ọ̀rọ̀ yẹn ká lára.
Ọ̀rọ̀ yẹn ká lára. Ó kú ẹ mọ̀ pé téèyàn bá mọ nǹkan tí nǹkan kan wọ̀n sí yàn lèèyàn tó lè mọ̀ pé bí ìwà ẹ̀ àtúntò bóyá ń ṣe yẹ, ó ń ṣò nǹkan kan. Ó ń ṣò nǹkan kan tó jẹ́ pé olóyè sọ pé, "Ah, ẹ jẹ́ kán kúkú kó gbogbo wa."
So
Ó mọ̀ pé bóyá nu kíkó tí ẹ bá kó gbogbo èèyàn, àṣírí máa kúkú jáde.
wọn, àṣírí máa Padà jáde n tó ń gbà bó ti bí ṣe mọ̀ pé ìgbà tí bàbá Mohbad náà ti lọ́ọ̀yà rí bàbá Mohbad, lọ́ọ̀yà Wùmí náà ló sọ pé n tó wà nílẹ̀ tó pin.
Àbí pé kán farabalẹ̀.
Kan farabalẹ̀. Bàbá Mohbad dẹ̀ sọ pé meeting tí wọ́n ṣe, tí Wùmí ṣe àti ìyá Mohbad ṣe àti àdúrà
àti ẹ̀gbọ́n ẹ̀ kan tó ń pè ní Blessing.
Tó ń pè ní Blessing.
According to bàbá Mohbad ṣe sọ.
Bàbá Mohbad ṣe sọ, ó ní òun ò sí bẹ́ẹ̀.
Lóòótọ́ àwọn ti jọ sọ pé káwọn pàdé.
Àwọn ti jọ sọ pé káwọn ó pàdé, but after later ló ń gbọ́ pé wọ́n ti ṣe meeting. Bí meeting tí wọ́n ṣe bóun ló wù kú ya Mohbad, torí pé ọ̀rọ̀ tó sọ yìí, ìtara ló fi sọ.
Lásìkò tó sọ̀rọ̀ yìí.
Lásìkò tó sọ̀rọ̀ yẹn, ìtara ló fi sọ pé irú ok, tí ò bá mọ irú ìyẹn Wùmí, tí ò mọ irú ìwà tó wà lọ́wọ́ Wùmí, kò lè sọ irú nǹkan báyẹn pé nǹkan ò ní ṣe Liam, kò ní kú, kò ní rùn bọ́. Tó bá fẹ́ tó time tó máa fẹ́ yàwó, irú ìyá ẹ̀ gangan gan ló máa fẹ́. So ní àwọn èèyàn bá ń sọ̀rọ̀, wọ́n máa sọ pé à ń sọ̀rọ̀ Wùmí láì dáa. Ẹ jọ, ṣé àwa ni kì í ṣe pé à ń sọ̀rọ̀ ẹ̀ ní àìdáa? Nǹkan tó ṣe là ń sọ. Nǹkan tí ìyá Mohbad bá ṣe, òun náà la máa sọ. Nǹkan tí bàbá Mohbad bá ṣe náà la máa sọ.
La fi mọ́ ní níjọ́ táwọn èèyàn bá ti ń sọ pé Wùmí ló pa Mohbad, ẹ lè gbóòrù yẹn lẹ́nu tiwa.
Bẹ́ẹ̀ ni, àwa ń sọ pé Wùmí kó kó sọ ohun tó ṣẹlẹ̀.
Kókó bẹ́ẹ̀ ni pé kí Wùmí jáde, kó sọ ohun tó ṣẹlẹ̀,
Àdúrà wà lẹ́ngbà yẹn.
Kí gbogbo ọmọ Nàìjíríà lè fọkàn balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bò ní ìyàwó ẹ̀
ká lè pọkàn pọ̀. Ó wà ń lé, ìwọ ló fi gbà kan sọ pé alẹ́ ló kú, ìwọ ló fi gbà kan sọ pé ọ̀sán ló kú. Ẹ ó dẹ̀ sọ pé ọkọ ẹ ni Mohbad. Ìgbà téèyàn jẹ ọkọ ẹ, kí ló ìgbà tó kú tán, kí ló lọ ń gba lọ́ọ̀yà fún?
Ìyẹn ló dàbí ìbéèrè táwọn èèyàn béèrè.
Ọkọ èèyàn kú, ó tún lọ ń gba lọ́ọ̀yà, ó wá ń fèsì ẹbí ọkọ ẹ̀, ó dẹ̀ sọ pé ó bímọ síbẹ̀.
Ṣẹ́rí Wùmí náà ṣe mistake púpọ̀.
Ṣé àwọn tí wọ́n advise ẹ̀ ni àbí ìwà tó wà tó Yorùbá náà sọ pé ẹni tí wọ́n bá kọ́ tí ó fi ń hùwà, ìwà tó wà nú ẹ̀ ni. Ẹ kí ló ṣẹlẹ̀ ni àwọn ẹbí ọkọ ẹ̀ ń bi ẹ́ léèrè? Kí lé àbúrò lọ gba lọ́ọ̀yà lé àwọn ẹbí ọkọ ẹ lórí? Ìyá Mohbad náà tó ń sọ̀rọ̀ pé irú Liam, irú ìyá ẹ̀ ló máa fẹ́, kí ló dé tí ò fi support ọkọ ẹ̀ tó jẹ́ bàbá Mohbad, kí wọ́n jọ wá justice, kí wọ́n jọ pa ọ́ pọ̀ pé kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé wọ́n fi lọ lọ́tọ̀ọ̀tọ̀? Nǹkan kan ti wà nínú ọ̀rọ̀ yẹn ni. Tó wáyé pé meeting ò, tó wáyé pé wọ́n ti ṣe meeting lẹ́yìn bàbá Mohbad, Wùmí ò lè dá dúró lọ́tọ̀, kí ìyá Mohbad kò dá dúró lọ́tọ̀, kí bàbá Mohbad kò dá dúró lọ́tọ̀.
Ojú kan ní ojú kan ni gbogbo wọn máa wà.
Ojú kan ni wọ́n jọ wà. Ọ̀rọ̀ yìí kò ní lọ bó ṣe ń lọ, tó jẹ́ pé wọ́n kàn ń yí àwọn ọmọ Nàìjíríà, wọ́n kàn ń yí wa sọ́tún, wọ́n ń yí wa sósì. Kò ní lọ bóyá kó ṣe lọ. Ẹ worú àdúrà náà tó náà wà ń bẹ̀ níjọ́ tẹ̀gbọ́n ẹ̀ kú. Ẹ wọ́n sọ pé ọmọ Haúsá pé kò kì í yà tí eléyìí la rí.
Àdúrà táwọn èèyàn máa ń ṣe nìyẹn pé kọ́lọ̀ mọ̀ ṣe wá lọ́mọ ìyá Haúsá.
lọ́mọ Tó jẹ́ pé wọ́n kàn wà ní wọn ní ríra wọn. Nígbà tó yẹ pé ẹ̀gbọ́n ẹ̀ ni, ilé ọ̀dọ̀ ẹ̀ ló wà àtọ́nà, ìgbà tó fi wà lọ́dọ̀ ẹ̀, ó ti ní iye benefit tó ti benefit lọ́dọ̀ ẹ̀. Tí irú nǹkan báyẹn dẹ̀ wá ṣẹlẹ̀, tó ò dẹ̀ lè sọ fún gbogbo ayé pé ikú báyìí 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 lẹ̀gbọ́n mi kú o. 3 minutes video tí wọ́n ní wọ́n post sí Mr. Yomi Fabiyi, ìyókù dà? Ó ní wọ́n ti ta fóònù ẹ. Tó o bá dẹ̀ ta fóònù sí, bí ojú ẹ̀ wà ń bẹ̀, ẹnu ẹ̀ wà ń bẹ̀, ibi báyìí mo rí dé mọ́ o, kó o dẹ̀ fẹnu ara ẹ kó o fi sọ.
Ok, ẹ jẹ́ adé lè ṣe Kibla Time. Ẹ̀yin ará ilé, kó tó nípa máa wá ṣe ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin ará ilé, a fẹ́ kí ẹ gbọ́ ìpolówó tí a fẹ́ mú wá láti lè ṣe Kibla Time. Ṣe mọ̀ pé à ń sọ fún yín pé àsìkò àti lọ sí àjì ọdún yìí ó ti tó. Lẹ́yìn àwẹ̀ báyìí ló máa kùsù 2 àtijọ́ 11. Tẹ́yìn náà bá wá rí i pé ẹ fẹ́ lọ sí hajj, ẹ̀yin aláàjì tuntun, aláàjà tuntun fún 2025, ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣẹ̀ fẹ́ lọ sí Mọ́kà ní àtẹ̀yìn tẹ́ ẹ ti lọ tẹ́lẹ̀, iléeṣẹ́ Kibla Time wọ́n ní kí á kí yín o. Wọ́n dẹ̀ ní ká ṣàlàyé fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hajj, àtẹ̀yin tẹ́ fẹ́ lọ lọ́dún yìí tó jẹ́ pé ẹ ṣẹ̀ fẹ́ lọ ní aláàjì tuntun, aláàjà tuntun, àtẹ̀yin tó jẹ́ pé ẹ ti lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àtẹ̀yin tó jẹ́ pé ẹ ṣẹ̀ fẹ́ rán yàn lọ ní Kibla Time, Canada ní head office wọn wà, ṣùgbọ́n wọ́n ní branches káàkiri Nàìjíríà. Kò wá sí ibikíbi tẹ́ wà all over the world tí wọ́n ti kí ń gbé àwọn èèyàn. Ẹ̀yìn ẹ̀kan pé wọ́n pẹ́ fẹ́ tẹ̀lé wọn lọ sí hajj.
Kẹ́ẹ̀dẹ̀ sọ fún ẹ pé country báyìí lẹ wà o. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé nínú Nàìjíríà lẹ wà, ẹ̀yin náà pè wọ́n kẹ́ ṣàlàyé fún wọn. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn ìgbà náà, ká padà wá sí ọ̀dọ̀ ẹ̀yin ará lé.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo àwọn tó jẹ́ alálàájì, òun náà ní tiwọn níléeṣẹ́ Kiblatain. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká fún yín nọ́mbà aláṣẹ àtolùdarí. Ìyẹn ni pé nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ Kiblatain gangan tó ń kó àwọn èèyàn lọ sí Saudi, lọ sí Mecca: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Tó, kí lẹ fẹ́ fi parí ọ̀rọ̀ yẹn kó tó di pa máa lọ sọ́dọ̀ àwọn ará? Ẹ̀yin tẹ́ wá jẹ́ ará ilé, tẹ́ bá ti fẹ́ pè wá, abala àkọ́kọ́, ẹ̀yin tẹ́ jẹ́ aláwẹ̀ tá a fẹ́ pín ẹ̀bùn fún, afẹ́kẹ́ máa lísìtì kẹ́ máa gbọ́ wá dáadáa.
Bẹ́ẹ̀ni o.
Àwọn tó fẹ́ dá sétò ni wọ́n máa kọ́kọ́ dá sí lọ́wọ́ ìbẹ̀rẹ̀. Tá a bá ti gba call àwọn tó fẹ́ dá sétò tán, a máa wá bọ́ sórí ẹ̀yin aláwẹ̀. So orí ètò kankan náà láti máa gba call, ládẹ̀ tí máa pín ẹ̀bùn àwẹ̀. Ṣùgbọ́n àwọn call tá a kọ́kọ́ ń retí lọ́wọ́ wájú sìn, òun ni call àwọn tó fẹ́ dá sétò. Tá a bá ti kúrò lórí tiwọn, á wà sọ fẹ́yìn aláwẹ̀ pé ó ti yá o, ẹ máa pè. But ẹ̀yin aláwẹ̀, ẹ má ti pè sìn, ẹ sì máa gbọ́ wa lọ. Mo ń gbádùn yín.
Alhaji, ọ̀rọ̀ yẹn tí màá fi parí ètò yẹn ni pé ọ̀rọ̀ bíi àdúrà àti ìyànjú ni, torí nǹkan tí mo rò ní ọ̀rọ̀ rẹ, nǹkan tí ìyá Mohbad sọ àti Wùmí sọ, Alhaji, Ọlọ́run ò ní jẹ́ kí ìgbàkúgbà táwọn ọmọ wa tó bá fẹ́ fẹ́ yàwó, Ọlọ́run ní jẹ́ kán ṣìyàwó fẹ́.
Àmín.
Torí pé ìwà kan, kí bàbá Mohbad má bínú, ìwà kan ló wà nù Wùmí àti ìyá Mohbad, ìwà kan ló wà lọ́wọ́ wọn. Torí pé tí wàá yẹ pé irú ìwà kan ló wà lọ́wọ́ wọn ni, kò lè rí, kò sí bá àṣírí nǹkan ṣe lè tó lè tó, kò sí irú threat tán lè máa threaten lábẹ́lẹ̀ pé tó bá sọ irú nǹkan tí o ti rí, kó má lè sọ ikú tó pa ọmọ ẹ. Wọ́n dẹ̀ sọ pé ẹ ẹ Yorùbá sọ pé kíní kò kì í ṣe àgbà lójú, ó lè kì í jẹ àgbà kó má ṣe àgbà lójú fèrè. Kò sí nínú nǹkan tí o rí, nínú nǹkan tó o mọ̀, ó yẹ kó o ti lè rí nǹkan tí wàá sọ tó máa jẹ́ nǹkan tó jẹ́ pé evidence lélẹ̀ pẹ̀lú irú Wùmí tó wà nílé pẹ̀lú ọmọ tó o fi inú ara ẹbí tó sọ pé o gbé fódìdí oṣù 9, tó jẹ́ pé òun ni wàá fìgbà kan side, òun ni wàá tún sọ pé ó sọ báyìí, ó ṣe gbá, ó ṣe báyìí. So Ọlọ́run jẹ́ kí Ọlọ́run jẹ́ ká gbégun eléegun.
Àmín. Àmín.
Agbára Ọlọ́run.
Olórí àdúrà ni. Tó, ẹ̀yin aráalé, àti ṣe ojú òpó lẹ̀ báyìí. A fẹ́ kí ẹ jẹ́ kí a jọ sọ látàrí voice tá a play fún yín, tó jẹ́ pé ní abala kan, Wùmí sọ pé òun àti ìyá Mohbad Àwọn jọ wà ní, ó léèyàn dáadáa ní sóhun.
àwọn jọ wà ní.
Ṣùgbọ́n nínú voice tí ìyá Mohbad tí wọ́n gbé sí lẹ́gbẹ̀ẹ́, a rí pé nǹkan tí ìyá Mohbad sọ ti wọn ó
Bí àdúrà bí èpè ni.
Ó yàtọ̀ díẹ̀.
Gbogbo ilé o.
Ẹ ló mà, ẹ káàbọ̀ sórí ètò mà.
Mo kí gbogbo àwa bí QH Radio.
Màmá.
Àwa nìyẹn máa.
Mo kí yín o.
Màmá jẹ́ Màmá jẹ́ ń wí tèmi, ẹ káàbọ̀.
Ẹ kò gbẹ o. Mo fẹ́ wí tèmi lè ní báyìí torí mi ráàyè wí lánàá.
Ẹ ṣeun.
Ọdún 2 lẹ́ ń ṣe papọ̀ báyìí, ọdún àwẹ̀ àti birthday.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mà.
Aláàjì, Lágbára Ọlọ́run, ẹ̀mí yín tó mọ́dún ọdún ìlámọ́dún tó ń bọ̀ o.
Àmín mà.
Àmín o. Àmín o.
Síwájú àti síwájú sí i, ìgbà ọdún ọdún ó lè kan ni.
Ọdún kan. Àmín.
Èmi náà ọmọ March náà, ọmọ March náà lèmi. Birthday tèmi dá March 23.
Ah, ó ti dà.
Ó ti dá o.
Ìgbà mo máa pé 62 years.
Ah.
Lágbára Ọlọ́run.
Olúwa ṣeun.
Inshallah o.
Ẹ tún bá wa jìnnà.
Ẹ tó jù bẹ́ẹ̀ lọ.
Lágbára Ọlọ́run.
Àmì ẹ̀dẹ̀kú ẹ̀kú òǹgbẹ náà, ẹ̀mí tó bẹ̀rẹ̀ tó gbà débi tẹ́ gbà dé, ẹ̀mí ò ló máa ṣíkà.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹnìkọ̀ọ̀kan ò ní sọ dànù nínú yín o àti gbogbo àwa bíi QH Radio.
Àmín. Àmín.
Àmín.
Aláàjì, ẹ jọ̀ọ́, mo send voice message kan sí yín lánàá. Mo fọlá Mẹ́kà àti Mẹ̀dínà, mo fi ibẹ̀ yín, ẹ ó kún ẹ̀ kẹgbọ́ nǹkan tó wà ń bẹ̀. Tó tẹ́ bá ti gbọ́ nǹkan tó wà ń bẹ̀, ẹ wá pe bàbá Mohbad, ẹ wá bá wọn sọ̀rọ̀ níbi tán ti ń gbọ̀rọ̀.
Ẹ jọ.
Torí kò ọmọ wọn ló kú.
Kí ló wà ní voice yẹn? Kí ló wà ní voice yẹn mà?
Mi lè sọ, èmi ò lè sọ síta. Kí ẹ ṣe gbogbo aṣọ ìyànná sá lòun kò ọmọ wọn ló kú, kò yẹ kó jẹ́ pé àwọn kinní kan wọ́n wá káwọ́ bàbá Mohbad lé lórí. Àwọn ṣé tíríkùtì kàná lọ́jẹ́ àti.
Ṣé voice tẹ sọ yẹn mà, ṣé bàbá Mohbad ló sọ ni?
Ẹni Eléyìí kì í ṣe bàbá mi sọ, ẹ ṣàgbọ́ nǹkan tó wà bẹ́ẹ̀.
Voice tẹ.
Ẹ fẹ́ tọ̀rọ̀ bọ̀ mí lọ́nu kí n sọ̀rọ̀ kan tó ráàyè bú mi lé ní. Mi mo ti sọ fún yín, kì í ṣe gbogbo aṣọ èèyàn náà sá lóhùn.
Ẹ Ìyá Èkìtì, Ìyá Èkìtì, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mà. Ṣé rí bẹ́ẹ̀ ṣe lè sọ̀rọ̀ yẹn tí ó máa yé àwọn èèyàn ni pé ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ fún wa yìí kò ń ṣe ọ̀rọ̀ tó jẹ́ pé ẹ̀yin lẹ fẹ́ sọ, ní tẹ́ ẹ gbọ́ ní orí program kan lẹ fẹ́ sọ, àbí?
Ẹ kì í ṣe nǹkan tí wọ́n ẹni yẹn kì í di pè mí tó sọ fún mi ni. Wọ́n pè mí tó sọ fún èmi. Ẹni yẹn àjọ máa gbọ́ program yìí ni. Ibùdó dé ibi tí mo ti ń ṣiṣẹ́, ẹni yẹn a lè ṣe ká má ríra ní ojoojúmọ́. Ó dìídì wá sí kíláàsì tèmi tó wá sọ fún mi ni. Ó dẹ̀ ní kí n sọ fún Aláàjì QH Radio, nítorí ó lòun máa ń gbóhùn mi bẹ̀. Ó ní kí n dìídì pè yín kí n sọ fún yín ni kẹ́ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa bá bàbá Mohbad sọ̀rọ̀, kó má jẹ́ káwọn ẹgbẹ́ kankan káwọ́ ẹ̀ lé lórí, kọ́ máa ti ẹnu ẹ̀. Ó ní wọ́n ti fẹ́ sọ bàbá yẹn dọ̀dẹ̀. Tó tẹ́ bá gbọ́ kinní yẹn, voice message yẹn, tẹ́ bá gbọ́, ẹ mọ̀ nǹkan tẹ́ máa bá bàbá Mohbad sọ, àbí kò yé yín? Tó bá tiẹ̀ lọ́rọ̀ àṣírí tí bàbá Mohbad ṣe sí abẹ́ wọn tó fi ń tẹ́tì bàbá yẹn tó fẹ́ kó sọ̀rọ̀ mọ́, tó dẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ fi kọ̀yìn ọ̀rọ̀ òun náà fẹ́ fi kọ̀yìn bàbá Mohbad àti Yomi Fábíyì, òun náà fẹ́ fi kọ̀yìn wọn síra, ọ̀rọ̀ yẹn òun náà fi halẹ̀ mọ́, àbí kò yé yín? Wọ́n ti fẹ́ sọ bàbá yẹn, àwọn ṣé kí tíríkù ti kànáná jẹ́ àti J4M ọlọ́ọ̀lọ́ ìmọ̀ye ọ̀nà tán pínra wọn sí gan lórí pé ká gba justice fún Mohbad. Ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ṣe náà ìdá ẹlẹ́gbẹ́jẹgbẹ́ sílẹ̀, kí ló dé? Ṣé ògùn láyé ni? Ṣé ògùn láyé ni? Àbí ó nìkan gan tó ní kálukú kú fẹ́ gbàlejò ọ̀rọ̀ yìí gan ju pé kárí justice fún Mohbad. Ìyẹn lọ bẹ́ẹ̀. Aláàjì, ẹ wò lórí ọ̀rọ̀ ti ìyá Wùmí àti Wùmí tẹ́ gbé kalẹ̀ láàárọ̀. Ṣé rí orin kan ni mo fẹ́ kọ. Fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ. Ìyá Wùmí àti ìyá Mohbad, fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ.
Ìyá Wùmí tiẹ̀ kọ́, Wùmí fúnra rẹ̀ ni, Wùmí fúnra rẹ̀.
Nípa ìyá Mohbad, Abọ́sẹ̀dé àtòun pẹ̀lú Wùmí, fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ. Nípasẹ̀ ọ̀rọ̀ ẹnu wọn, wọ́n máa yànbọn mọ́ra wọn lẹ́sẹ̀ ní. Orin Muslim kọ́kọ́ pé rìkíṣí tó pa wọ́n pọ̀ wọ́n dọ̀kan, ohun tó pa wọ́n pọ̀ ni yóò tú wọn ká. Rìkíṣí tó pàyà Mohbad àti ọmọ Wùmí pọ̀, òun náà ni yóò máa tú wọn ká lórí ọ̀rọ̀ Mohbad. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà láàrin wọn? Èmi ò mọ irú abiyamọ bíi tìyá ìyá Mohbad, irú abiyamọ bíi tiẹ̀ mẹ́ẹ̀kan tí ẹ gbọ́ rí láyé mi látọjọ́ mo ti délé ayé. Ìbá àtẹ̀sọ́mọ èèyàn ló jẹ̀bi, wàá ti ṣáìdì ọmọ ẹ lórí inú tó gbé ọmọ ẹ sí fún oṣù 9, lórí labour tó labour nígbà tó ń bímọ, lórí wàhálà tábíyamọ ṣe nígbà tó ń tọ́jú ọmọ, lórí àìsùn tábíyamọ ṣàìsùn, torí bàbá máa hanrun ní hànhùn hànhùn, ìyá ló máa ṣe wàhálà nígbà tọ́mọ bá ń sọkún lóru. Abiyamọ àjòkóbílẹ̀ a máa fún ọmọ lọ́yàn lóru, á dẹ̀ máa tó gbé.
lórí àti fún ọmọ yẹn lọ́mú. Kí ló dé táyé ìyá Mohbad tó polúkúrúmuṣu bí eléyìí ná, tí ò ro ìgbà tó lóyún ọmọ ẹ̀, tí ò ro ìgbà tó jìyà lórí ọmọ? Bí ò tẹ̀ tọ́jú ọmọ yẹn, ṣèbí ò lóyún ọmọ yẹn lóṣù 9, òun ló fọ̀já fún wọ́n ní wọ́n lábìyamọ máa gbọ́, wọ́n ní ìyá máa ń wọ́n ní abiyamọ máa ń gbó lóru nígbà tí ò rẹ́rẹ́ ní lùlù fún, torí gbogbo abiyamọ ni ìyá gbọ́mọ dání á máa fẹsẹ̀ palẹ̀ lọ́gànjọ́ òru. At least ó ṣàpàpà jìyà díẹ̀ náà lórí ẹ̀ kó tó pọ́mọ ọdún 7, kó tó gbélé, kó tó lọ. Ṣé ìyá Mohbad òró gbogbo ìjìyà yẹn ni? Ọ̀rọ̀ tẹ́ sọ tó ṣe sọ pé wọ́n ṣe ń wu síta ẹ̀, kì í ṣe pé ṣé wọ́n sọ pé ọ̀rọ̀ àtẹ̀yìnwá ni, kì í ṣọ̀rọ̀ àtẹ̀yìnwá. Bukky Jesse ló play voice note yẹn. Èmi fúnra mi mo fi tara mi gbọ́. Ara àwọn tí Bukky Jesse rán sí, tó rán sí ìyá Mohbad, òun ló record voice yẹn tí ò dẹ̀ mọ̀. Ara program tá à ń ṣe lọ́wọ́ yìí náà ni ní lórí ọ̀rọ̀ Mohbad yìí, òun ni. Ṣé ẹ rí wọn, àwọn fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ gbẹ̀yìn ayé wọn. Ìgbà bá ti yá nìsín, ṣé Ìwùmí ti yálé, ó sì mọ lé olóògùn yà ní oògùn tó máa fi pàyà Mohbad ló máa máa ṣe káàkiri. Ìgbà bá ti yá, gbogbo àṣírí tí torí ìyá Mohbad ti máa sọ̀rọ̀ ńgbà tọ́lọ́ bá kọ̀yìn àwọn méjèèjì, tó bá kọ̀yìn wọn síra tán, kò sẹ́ni tó gbọ́n tọ́lọ́ wọn bá o. Gbogbo àwa tá à ń ṣe kìràkìtà kìràkìtà lórí ọ̀rọ̀ kárí justice fún Mohbad, ọ̀nà tọ́lọ́ máa gbégbà, ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run fúnra ẹ̀. Àwọn tó dẹ̀ ń bú Yomi Fábíyì kan ṣọ́ra wọn dáadáa. Wọ́n fẹ́ lé Yomi Fábíyì, wọ́n fẹ́ lé kúrò nínú ìrìn àjò yìí ni. Wọ́n ti mọ̀ pé gbogbo àtọ́jọ́ tí Yomi Fábíyì tó gbé kínní ìdání ẹjọ́ ẹ̀bùn gan làwọn fúnra wọn bá dé ju wótòwótò ro wọn tọrọ lórí kínní. Yomi Fábíyì bá àti láti sinẹ́, òun náà gbógun tì jù lórí ọ̀rọ̀ yìí. Kí ló dé tó jẹ́ pé ayé kórìíra olódodo gan náà ní bá ti sòótọ́? Kí ló dé táyé kórìíra ẹ̀? Òun ò kí ń jẹ́ kí n ṣẹgbẹ́ bí mo ṣe wà mi lẹ́gbẹ́ mi ní club, torí ibi tèmi ò bá ti ní sòótọ́ ọ̀rọ̀, èmi ò lè dúró ń bẹ̀. Tó bá dẹ̀ ti sòótọ́ ọ̀rọ̀ yẹn, wọ́n máa kẹ́sẹ̀ olúwa ẹ̀pọ̀ ṣe ọ̀kan ni. Mo ń wo program, mo ń gbọ́ program láti sinẹ́ kan lánàá tó jẹ́ pé tẹ́ bá rí ṣe náà wọ́n ṣèpè ràbàdẹ̀ fún láti sinẹ́ ni. Àwọn team láti sinẹ́ wọ́n wá ní bó ṣe dákẹ́ tó dákẹ́ bí olóńdù tí ò sọ̀rọ̀ yìí, wọ́n níbẹ̀ ni kó ṣe dákẹ́ kó máa wò wọ́n níran. Kí ló dé? Ṣebí justice kan yìí náà ní gbogbo wa kan wá náà ni. Ṣé ó ti ní nǹkan míì lẹ́yìn ẹ̀ ni? Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ Wùmí kan tó bọ̀ máa bá wa ṣe interview fún nìṣó o, kó má dákẹ́. So, torí orí interview ẹ̀ yẹn, àwa náà à ń pick ọ̀rọ̀, à ń pick ọ̀rọ̀ ńbẹ̀, à ń pick ọ̀rọ̀ ńbẹ̀. Ọlọ́run àtúbọ̀ máa bá wa kún lórun ìgbàgbé tó máa túbọ̀ máa fi sọ̀rọ̀ sọ bẹ́ẹ̀. Bó ṣe rí nìyẹn, Aláàjì. Ọ̀rọ̀ tèmi tí mo fẹ́ dá sílé nìyẹn.
Ẹ ṣeun. Ẹ ṣeun mà.
Mo dúpẹ́ pẹ́ gbà mí là, ẹ ṣe gan. Bẹ̀tẹ̀ voice note mi yẹn, mo fọlá àràfà tẹ̀, mo fẹ́ bẹ̀yìn, ẹ lọ gbọ́ ṣé ti gbọ́ bá.
Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́ yẹn. Lápá ọ̀dọ̀ tí yín náà, kí nìkan tí akíbọ̀mí wa dikínẹ́sì gbẹ̀yìn adùn Ọláìdé Adédèjì pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Now, ojú òpó wà ṣíṣí fún gbogbo ẹ̀yin aráalé. Ẹ̀yin tí ẹ gbọ́ voice note tá a play nípa ọ̀rọ̀ tí Wùmí sọ pé ìyá Mohbad, èèyàn dáadáa ni wọ́n jẹ́ sí òun, ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ tí ìyá Mohbad ó ní Yéèkìtì sọ yẹn, wọ́n ní voice yẹn ń ṣe tíjọ́ òun.
Wọ́n ló ṣe Ó ṣe fresh ni.
Wọ́n ló ṣe tuntun. Hello.
Hello, Alhaji.
Màmá yányán.
Ẹ kú ètò. Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ káàbọ̀ sórí ètò mọ̀.
Àwa nìyẹn. Mo ṣẹ̀ṣẹ̀ wọlé nígbà tí mi fẹ́ kẹ́ replay anything àti gbọ́. Mo fẹ́ try láti follow instructions, but mo mọ̀ pé ẹlẹ́ẹ̀play program fídíò kan tí Wùmí pọ̀n ya Mohbad lé, ìyá Mohbad dẹ̀ ń sọ the other side. Ẹ Wùmí ṣọmọdé, Wùmí ò ní bà ìyá Mohbad jẹ́. Ó ní láti máa pọ́n lé gidi ní throughout because kò tí mọ, ó ti rí bí ẹjọ́ yìí ṣe ń lọ, so ó ní láti máa pọ́n lé sódà yẹn á lè wo pé, ah, ọmọ yìí dẹ̀ ń sọ̀rọ̀ mi dáadáa, má jẹ́ kí n tú àṣírí, má jẹ́ kí n bàjẹ́. So ó ní láti máa pọ́n lé ni. Ìyá Mohbad kẹ̀dẹ̀rẹ́, ìyẹn ò mọ ibi tí fídíò ń lọ, so ìyẹn kàn sọ bí nǹkan ṣe rí gangan.
Ìyá Mohbad ṣe sọ sí. Ẹ wo Wùnmí nígbà tó bẹ̀rẹ̀ interview tó ń pariwo, "My husband, my husband, my father in law, my father in law." Ìsín ló ṣẹ̀ṣẹ̀ wá ń pe gbogbo wọn ní my husband, my mother in law, my father in law. Ló ṣẹ̀ṣẹ̀ pé Mohbad ní husband ẹ̀ because ó ti rí bí nǹkan ṣe ń lọ. Kò lẹ̀ sígbà táṣìírí ẹ̀ ò ní tú, àṣírí mi máa tú. Irọ́ ńláńlá, àwọn interview tó lọ ṣe, àwọn irọ́ ńláńlá tó ń pa mi rí kéèyàn parọ́ bẹ́ẹ̀ yẹn rí láyé mi. Oní bàbá Mohbad ló ra pósí, òun ló tún kọ́ ọmọ lọ́rùn. Àgbà mi lè get over. Mo kàn lanu báyìí nígbà tí mo gbọ́ tó ń sọ gbogbo kinní yẹn. Then èyí tí màmá ẹ̀yà Èkìtì sọ pé wọ́n là ń bá sí Yomi Fabiyi, mi mọ why. Gbogbo wa, the same justice la fẹ́. A fẹ́ mọ ikú tó pa Mohbad, òun là ń wá. Tó mi mọ why tá a ṣe lè unite pọ̀, tó jẹ́ pé nǹkan tó ṣe ń sọ pé àwa Yorùbá máa ń jẹra wa lẹ́sẹ̀ nìyẹn. Wò Yomi bá Fábíyì, ó jẹ́wọ́, kò jẹ́wọ́, kò ṣe kí ibi tí Yomi Fábíyì gbé ọ̀rọ̀ yìí délé ni, òun ló jẹ́ ká rójútu ibi tá, òun ló jẹ́ ká débi tá wà léni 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 yìí, because kí nìyẹn ti ń dá ìjà òun gbà kan tí ó yẹ pé àti ẹ̀rí nǹkan sọ much mọ́. Nígbà tí Ọlọ́run Mohbad máa gbéra dìde, ó jẹ́ kí àdúrà kó lọ ṣe 3 minutes, seconds, whatever, and Yomi Fábíyì ló gbé ló dìde sí. Ká ní pé bó ṣe send ẹ̀ yẹn, Yomi Fábíyì yóò dìde sí, kò ṣe nǹkan kan sí, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ náà. Nothing will happen. Òun ló jẹ́ ká débi tá a dé lẹ́yìn yìí. A dẹ̀ máa gba justice yẹn. Ṣebí ìyá Mohbad àti Wùnmí, wọ́n gbà tán ní wọ́n close coroner, ṣé bí wọ́n bẹ̀rẹ̀ sí ní jóni níwájú court? Èmi ò rírú ìyá Mohbad yẹn rí láyé mi o. Mi ò rí rí bí ìyá Èkìtì náà ṣe sọ. Mi ní mi mọ nǹkan tí wọ́n bá fún ẹ, mi mọ nǹkan tí wọ́n bá sọ pé àwọn fẹ́ ṣe fún ẹ, tó láti wà ní side Wùnmí. If the worst come to the worst, wàá pe àdúrà náà, nǹkan tó bá rí kó sọ, tó bá máa, because nǹkan tó wà ìṣòro pé àwọn ò ní lọ fún ni, ó máa lọ fún ìyá Mohbad náà. Tó bá search dáadáa, òun náà máa lọ fún, because conspiracy lòun náà. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó dẹ̀ dákẹ́. Wọn ò ní wọ ọjọ́, wọn ò ní wọ ọjọ́ orí ẹ̀, òun náà máa lọ sí Àdúrà náà máa lọ sí. So àdúrà kí gbogbo ẹ̀ kó lọ bá ṣe fẹ́, ká dẹ̀ rí justice yẹn gbà, òun ni gbogbo wa ń gbàdúrà fún. A dẹ̀ máa gba justice yẹn lágbára Ọlọ́run. Nǹkan tèmi ni mo fẹ́ sọ ní Aláàjì.
Àmín. Àmín.
So justice for Mohbad, justice for all.
Ẹ ṣé mà, màmá yányán, ẹ ṣé gan ni mà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o.
Tó ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀ wò òun nìyẹn. Ẹ rí pé mo sọ̀rọ̀ kan, mo ní tá a bá sọ̀rọ̀ tán sìn, àwọn kan ní QH, àwọn kan ń bú Wùmí lórí QH.
Ah, ah.
Ẹ dákun.
Kí ni?
Ṣáà ní sọ̀rọ̀.
Ṣáwa ní sọ̀rọ̀ mọ́ ni.
Wùmí tẹ̀ ń sọ yìí náà, òun náà ń búyàn, òun tiẹ̀ ń búyàn, òun ṣépè fún yàn.
Òun gan-an tó ń parọ́ mọ́ bàbá Mohbad, ó ní bàbá Mohbad ó kàn mọ́ lọ́rùn.
Àbí ìkànnì yẹn.
Bàbá tí ọmọ ẹ̀ kú, ṣé òun ló máa tún lọ kọ́ ọmọ ẹ̀ lọ́rùn sínú pósí?
Ẹ́. Ṣe rí tó fọ́nì ni pé nínú
Ìwọ yìí náà ló fi àdó sínú pósí.
Àtàṣọ funfun.
Àtàṣọ funfun.
Nínú platform tó jẹ́ pé a kì í fẹ́ tí ò dáa tàbí ká máa sọ nǹkan tí ò yẹ ká sọ, òun la wà. La fi máa ń béèrè wípé ẹ sọ fún ẹni tó ń ṣe tí ò dáa pé kó ṣe tó dáa.
Ẹ̀yin tẹ̀ máa ń gbà lámọ̀ràn pé kó tiẹ̀ jáde kó sọ̀rọ̀, pé ó lè má sí ní number 1 to 5.
Àbí?
So
Torí pé àsìkò kan náà ni kó máa sọ̀rọ̀. Ìgbà tó yá, ó dákẹ́ lọ fún ìgbà pípẹ́.
Odidi ọdún kan, ọdún lọ, ọdún 2, òṣèré à ń jáde pé ọkọ mi, ọkọ mi.
Tó ẹ̀yin aráalé, kó tó nípa máa lọ sọ́dọ̀ àwọn aláwẹ̀, gbogbo ẹni tó bá ní nǹkan tó fẹ́ sọ, ẹ jẹ́ ká tètè sọ báyìí kó tó nípa máa ṣí àwọn aláwẹ̀ sílẹ̀ láti máa dá sí, torí pé kọ́ yẹn mi ìfẹ́ kó wọnú ara wọn. Mo fẹ́ ká yanjú ti àwọn tí ó jẹ́ pé wọ́n fẹ́ bá wa dá sí ètò kó tó di pé bóyá máa sùn lọ sọ́dọ̀ àwọn aláwẹ̀, kó mọ̀ wá jẹ́ pé táwọn aláwẹ̀ bá ti bẹ̀rẹ̀ tiwọn lẹ́yìn náà máa lè fẹ́ dá sétò.
Àwọn ò gbà ojú òpó ni.
Ìdí nìyẹn tí a fi forí ọ̀fẹ́ yẹn lẹ̀. A ní nǹkan bí ìṣẹ́jú 5 sí 10 sí i fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ fẹ́ dá sétò yẹn kó tó di pé bóyá a máa lọ sọ́dọ̀.
Ọ̀rọ̀ yẹn ti ń ó ti ń ṣe máa ẹ máa rí pé wọ́n sọ pé ọ̀rọ̀ tẹ gbé wá Aláàjì, wọ́n ló ṣe ìṣẹ̀lẹ̀ ni, ọ̀rọ̀ yẹn ti ń kan.
Hello ma.
Hello. Rárá sà.
Mọ́mí wa.
Ẹ kù sí mi ní sà.
Ẹ máa kú ìnáwó wa.
Ah, Olúwa ló ṣe sà.
Ẹ ṣe máa o.
Ọlọ́run ní ká dúpẹ́
Chief Mrs Abraham Ìlọ.
Ẹ ṣe máa o.
Ọlọ́run máa bùkún ẹ̀yin náà o.
Ẹ pẹ́ fún wa mà.
Dúpẹ́, ẹ ṣé o.
Ẹ ṣé mà.
Lórúkọ gbogbo ilé aláyọ̀ òun la fi ṣe o.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan, ẹ ṣé gan ni mọ́mì.
Nǹkan tẹ́nìkan bá ṣe, gbogbo wa la ṣe.
Gbogbo wa ẹgbẹ́ Bẹ́ẹ̀ ni mọ́mì.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Mo kí gbogbo àwọn tó ti dá sí ọ̀rọ̀ ìtúnu àwẹ̀.
Yes ma.
Mo kí lọ́lẹ̀ màmá, mo kí gbogbo àwọn ìyá, àwọn màmá wa tó ti dá sí, àwọn bàbá wa Náà ní tánwó wọn.
Wọ́n ń gbọ́ ọ. Wọ́n ń gbọ́. Àmín o.
Lágbára Ọlọ́run, wọn á máa rí ṣe o.
Ẹ ṣé mà.
Àmín o.
Àwọn náà rà ló gbà.
Àmín o.
So lórí gbogbo nǹkan tẹ́ ti ń gbé wá, Aláàjì, gbogbo ẹ̀ náà ó fara pẹ́ra. And bí mo ṣe ń sọ, ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn tó fún wọn láyé jẹ tá a sì fi wà níbi tá a wà, òun làwọn ìjọba wa, because ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó nǹkan tẹ̀yàn yàgà sí. Kí àwọn màmá wa àtàwọn bàbá wa kàn foríjì mi tó pòwe wájú wọn ni wípé, Aláàjì, tá a bá wo bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀, tí a bá rí àwọn tó dúró dángájíá, even àwọn tí wọn jẹ́ lọ́ọ̀yà, àwa tá a wà lórí ìkànnì yìí, olóye ni wá, tí a mọ ọ̀rọ̀ rò, tá a dẹ̀ mọ ọ̀rọ̀ analyse, tá a mọ ọ̀rọ̀ gbé kalẹ̀. Ẹ jẹ́ ká mú láti section kí Mohbad tó lọ sí ibi tó ti lọ ṣeré, tó ránṣẹ́ pé Prime Boy. Tẹ bá kúrò níbẹ̀ yẹn, nígbà tí Wùnmí fi tẹ̀lé wọn lọ, tí Prime Boy fi sọ pé wọ́n tún lọ rent another mọ́tò níbẹ̀ yẹn, ẹ̀ṣẹ̀ yẹn bẹ́ẹ̀ sí nìkan nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí wọ́n lọ sí ibi show tán ní Mohbad àti Prime Boy jà, at the end of the day, Prime Boy sọ wípé òun ò gbá ọmọ yẹn, òun ò lu Mohbad, Mohbad ló try láti hit òun. Ẹ̀ṣẹ̀ yẹn ní kínní. Gbogbo ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn tó jẹ́ pé bí Mohbad ṣe jẹ́ tán ní fóònù lọ́wọ́ ní ayélujára, àtìkò àkókò ayélujára tá a wà, tí nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀, tí à ní rí passers by, tí à ní rí ẹ̀yin tẹ wà ń bẹ̀, ẹ̀yin tó jẹ́ pé nǹkan tí ò tiẹ̀ ṣẹlẹ̀, tí kò ń ṣèjà, ẹ̀ ń record ara yín, ká tó wá sọ pé ẹ sọ pé ọ̀rẹ́ méjì jà. Ẹ ṣì yẹn bẹ́ẹ̀. Nígbà kan tún padà délé, àwọn incident tó ṣẹlẹ̀ now, ibi tí ilé yẹn gan, Aláàjì, ibẹ̀ yẹn ni focus wà. Ìdí ni wípé ẹni tẹ́ sọ pé òun àti ìyàn jà, bí wọ́n Wùnmí tó jáde tó sọ pé minor injury ni, pé she was okay, she was feeling good, ó tiẹ̀ ṣe podcast interview àbọ̀ fẹ́ ṣe níjọ́ Tuesday yẹn. Aláàjì, ẹ má dé o. Ṣe rí ibi tí ọ̀rọ̀ yìí tó láìsí ni wípé ẹ jẹ́ kí wọ́n jáde kán wò pé timeline, àwọn time tí àwọn incident yìí ṣẹlẹ̀. Aláàjì, we don't need to, a lè làágùn jìnnà. Tá a bá rí CCTV tí wọn dẹ̀ jáde tán fẹ́ sọ̀rọ̀, Aláàjì, fóònù gbogbo àwọn tó wà connected mọ́ Mohbad can give us a green light sí nǹkan tó ṣẹlẹ̀. Ìdí ni wípé ìgbà tí kí ló ṣe, ẹ sọ pé Mohbad ó wà okay up until Monday tẹ́ fi délé oní 6 a.m., ẹjọ́ wà ń sàlẹ̀ ní tó fi gòkè wá tó wá tọ́jú ọmọ now, ó dẹ̀ fi òun sísàlẹ̀, ìwọ wá sókè kó tó padà wá bọ̀. Aláàjì, between that time, ẹ má gbàgbé pé Prime Boy sọ wípé òun pe Wùnmí àti Mohbad àgbà, and ó show time yẹn, ó show text conversation òun àti Wùnmí as at 8:34 a.m. níjọ́. Hello.
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà.
Hello.
À ń gbọ́ yín mà.
Mo ní ẹ wo timeline ìgbà tí òun àti tí Prime Boy tó send message sí Wùnmí wípé òun fẹ́ wá gbé báàgì òun, tí Wùnmí ṣe ọwọ́ sí tó bẹ̀ẹ́ pé kò jọ kó má tí ì wá, tíyẹn ní òun fẹ́ wá gbé báàgì òun because òun gbàgbé ẹ̀ sínú mọ́tò táwọn jọ gbé jáde pẹ̀lú Mohbad, pé àwọn particulars òun àti ti manager òun wà ńbẹ̀, tí Wùnmí respond padà after almost about 4 hours or 5 hours after, tíyẹn ní after 1 ló tó respond sóhun. Aláàjì, ẹ̀ máa di now, ẹni tẹ́ wá sọ pé ó wà hale and hearty, Up until ìjọ Tuesday, tẹ sọ pé injury tó sustain níbi tó lọ, tẹ ní pé is a minor injury, kí ni reason tẹ fi pe nurse? Ó ní nọ́ọ̀sì tiẹ̀, ẹ̀ pé nọ́ọ̀sì tiẹ̀. Ìwọ yìí náà, Wùnmí ló sọ wípé ó wà paranoia, wípé ẹ̀rù máa ń bà á láti lọ sí hospital. Aláàjì, ẹni tẹ́rù ń bà láti lọ sí hospital, tó bá dé hospital, ṣèbí nọ́ọ̀sì wọ́n fẹ́ treat ẹ̀ ní wọ́n fẹ́ múlẹ̀ bẹ́ẹ̀. Nọ́ọ̀sì tó ń bẹ̀rù, òun náà lẹ pè wálé pé kó wá treat ẹ̀. Now, ẹni tẹ́ lọ pè, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ fi lọ pè? Ó dẹ̀ sọ adẹ̀ rí bí tó ti lọ sílẹ̀kùn fún, tó ti lọ sí géètì fún, tó fi wọlé. Ó wá ń sọ wípé ó wà fully present nígbà tó ń treat ẹ̀. Ó ṣe mọ̀ wípé abẹ́rẹ́ mẹ́ta, after the third injection ló bẹ̀rẹ̀ sí ní react? How do you know if you are not fully present? Then why tó sọ wípé ọkọ ẹ, ẹni tó lọ sílẹ̀kùn fún, tí ẹ gba tí Spending fún wọn ní nọ́mbà? Aláàjì, another thing ni wípé kàn bí Spending, kàn wo phone record Spending. At what point? Ṣéjọ Monday ní Spending fún wọn ní nọ́mbà nurse tó lọ pè wá? Then Spending tó fún wọn ní nọ́mbà, Aláàjì, ẹ máa wo, ẹ máa bá mi fòye gbé o. This is where the concentration is. Ẹni tí ó fún èèyàn ní nọ́mbà, Spending ó fún wọn ní nọ́mbà, ó nítorí pé wọ́n ní nọ́ọ̀sì Prime Mohbad gangan ò sí around, ó wá fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì tiẹ̀ tí ò sí nílé, tó wà ń Kútọ́nù, tó dẹ̀ lóhùn ní ilé wà níjọ́ yẹn. Now, ìgbà tó ṣe bẹ́ẹ̀, nígbà tó ṣe bẹ́ẹ̀, ìwọ tí ọ̀rẹ́ ẹ ó dẹ̀ bá wọn lọ sí show, Aláàjì, show tẹ́jọ́ lọ, after tó padà dé, ẹ ló wà òkè, nǹkan kò ṣe é. Ìwọ yìí náà ló sọ wípé wọ́n ń jà lókè, tó ní kí ẹni kí wọ́n ti ń porúkọ ẹ̀, kó gba fóònù, kó máa lọ, kó lọ bá wọn lókè. Kí ló ṣe tí Spending tó fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì tiẹ̀? Aláàjì, tí n bá sọ dáadáa, ẹ jọ̀ọ́, ẹ má, but nǹkan tó kàn tó sọ sí mi lọ́kàn in the last 2 or 3 days nìyẹn pé why tí Spending tí ò pe nọ́ọ̀sì tó ní kọ́ pè, tó jẹ́ pé o kàn fún wọn ní nọ́mbà ni, tó wá ní DJ Bami ló pe nọ́mbà ìyẹn bẹ́ẹ̀. Nígbà tí wọ́n sọ pé wọ́n pe tó fún wọn ní nọ́mbà, Aláàjì, ẹni tẹ́jọ́ lọ sí show tó sọ pé ó fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì, ǹjẹ́ wọ́n wádìí pé kí ló ṣẹlẹ̀ tẹ́ fi fẹ́ tẹ́ fi ń béèrè fún nọ́ọ̀sì, tó dẹ̀ sọ pé ó wà okay? Now, wọ́n tún wá gba, ó tún wá fún wọn ní nọ́mbà nìyẹn. Ǹjẹ́ ó wádìí padà wípé ṣé nọ́ọ̀sì pè yín? Kí ló tiẹ̀ lè lọ padà lọ síbẹ̀ pé, "Ah, nọ́ọ̀sì mi o, ṣé o ti débẹ̀ o? Kí nìkan tó fẹ́ treat Mohbad fún?" Torí pé Mohbad fúnra rẹ̀ ó ní nọ́ọ̀sì tiẹ̀. Ó wá sọ wípé Ọ̀ṣápá London níbi tó ti kú ló ti wá rí nọ́ọ̀sì. Ẹni tó rí lánàá tó wá pè é padà kó ti kú, tó lè yẹ pé wọ́n náà sọ pé wọ́n gba nọ́mbà nọ́ọ̀sì lọ́wọ́ ẹ̀. Aláàjì, ẹ jẹ́ ká wo kíní critically. There is something behind the scene and kíní yóò le láti resolve rárá. You just put the pieces together. Now, ìwọ Wùnmí tó sọ pé after 20 minutes tẹ gbé Mohbad dé hospital, ẹ má gbàgbé, hospital méjì náà sọ pé wọ́n gbé lọ tó ń declare ọmọ dead. Aláàjì, ìgbà tí wọ́n sọ̀rọ̀ wípé wọ́n pè Mohbad kú, ó ṣe gbá, ó jáde kó tiẹ̀ sọ pé ó bá wọn dé hospital yẹn in the first place. Then nígbà tó gbé ọmọdé hospital, wọ́n ti declare ní first hospital tó kọ́kọ́ lọ, wọ́n ti sọ pé Mohbad ti brought in dead ni. Lẹ́yìn ìyẹn náà ní Dàrúṣà pè wípé rárá, wípé báwo ló ṣe máa kú, kán tún gbé lọ síbòmíì. Aláàjì, ó wá ń sọ wípé after 20 minutes. Ẹ má gbàgbé pé nínú interview tó ṣe recently ti TVC àti ti Arise, ó ní after, maybe I think after the third injection ló react, ó bẹ̀rẹ̀ sí ní bì, ó ń tọ̀, ó ń complain pé fún chest pain, ó lóoru mọ̀ òun. Aláàjì, àdá tó bá yẹ pé ìdí tẹ́ fi gbé lọ nìyẹn, tẹ́ sọ pé minor injury yẹn kò tó kàn sí pé kó kú, àbó reason tẹ́ fi gbé kọ lọ ní hospital tẹ́ gbé lọ, there should be a record wípé wọ́n wo heart ẹ̀. There will be a record wípé vital sign wà ń bẹ̀, pé ńgbà tán gbé débẹ̀, ó ń react, àbí bá ń tẹ́ sọ yẹn wọ́n bá bẹ́ẹ̀. Kí ló dé tó jẹ́ pé wọ́n fún ẹ ní doctor's report nígbà tó ti declare ọmọ dead, pé brought in dead ni? Ó dẹ̀ ń gbọ́. Why tí àwọn tó ń interview ẹ̀ tó ń sọ wípé, because I don't know, this is an investigative journalism, kí ló dé tí ẹ̀yin ò lọ ṣe findings yín, tẹ kàn bọ́ sọ wípé nǹkan tó fẹ́ sùn tẹ̀, because you have your own media policy, lẹ́fín declare pé nǹkan tó bá sọ òun ló sọ? Ẹ̀ ń ti ọ̀rọ̀ sí lẹ́nu, ó ń ti ọ̀rọ̀ sí yín lẹ́nu. We are not fools, Alhaji. Let's put all these pieces together.
Ẹ tún gbé lọ sí hospital kejì, wọ́n tún sọ wípé ọmọ yìí ti kú. Ó wá ní after 20 minutes wọ́n declare dead. Ẹni tó declare dead, kí ló ṣe tó fi declare dead? Kí ni nǹkan tó tẹ gbé débẹ̀ fún? Kí ni nǹkan tẹ complain fún doctor? Kí ni doctor kọ sílẹ̀? We are not fools. Ó wá jáde, ó wá fi àtàmọ́ mátàmọ́. Òun ní bàbá ọ̀rọ̀ property ni lọ́ọ̀yà náà. It's a shame that our lawyer is a total shame to the Nigerian Bar Association, because number one, Alhaji, ẹni tí ó bá ń báyàn pursue as a defence lawyer, ó ní ẹ̀tọ́ láti máa lọ bá Wùnmí káàkiri. Ó lè máa bá káàkiri after the case, not when the case is still in court. And gbogbo nǹkan tó tún sọ, you are shooting yourself in the foot. Alhaji, ìwájà ń sọ nǹkan fún yín. Ṣẹ́rí, lawyer is number one person tó ń kọ́nú Wùnmí láti máa parọ́. Gbogbo àwọn response tó ń gbé síta, òun ni number one lawyer tó ń kọ́ láti máa parọ́, because as a professional lawyer tó ní ethics, tó ń lanu wípé ẹ gbogbo nǹkan tí bàbá Mohbad sọ pé wọ́n ń sá fún DNA. Aláàjì náà here, nígbà tí wọ́n fi lẹ́tà wá Wùnmí káàkiri tán ni wọ́n lọ lẹ̀ mọ́ ilé tó ń gbé, tán sọ pé ó ti kúrò ńbẹ̀, ibi tóun àti Mohbad ń gbé, tán lọ ti kúrò, pé wọn ò mọ ibi tó ń gbé. So ẹ wá ń sọ pé bàbá ń sá káàkiri fún DNA, ẹ fi ọ̀nà lẹ̀, ẹ ń wọnú igbó lọ. We are not fools. Ṣẹ̀dẹ̀rẹ́ yìí tẹ́ gbé wá, Alhaji, nípa pé ti ìyá Mohbad àti Wùnmí, pé èyí tó ń sọ wípé yẹn kínní kan ń tẹ́ play àti gbọ́, èmi ti gbọ́ bí ìyá Èkìtì ṣe sọ orí show Bukky Jesse ni mo ti gbọ́ pé ẹni tó ń ràn lọ tí yẹn fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ṣe mọ̀ pé ẹni tó bá wà diplomatic, ẹni tó bá gọ̀ á kò sí wọn lọ́wọ́. Ìyá Mohbad mọ nǹkan tó ń ṣe and she knows the truth. Bible sọ pé nígbà tá a bá mọ òtítọ́, òtítọ́ yẹn á sọ wá di òmìnira.
Òmìnira.
Ìyá Mohbad, what you are doing, you have failed your son nígbà tó wà láyé. Ó tún kún tó ẹ tún fail ọmọ yẹn. It's a total shame up till now. Ìyá wọ ìyá Mohbad ló sọ pé Wùnmí dà ẹ́, ìwọ ìtí ìdá o, tó bá di lọ́la o mọ̀ bóyá o lè dá tó bá di lọ́la. Kí ni nǹkan tó ẹjọ́ ṣe? Ìwọ yìí ló ń protect Wùnmí, ló ń protect Àdúrà. Where are we going? Aláàjì, mo fẹ́ sọ nǹkan kan, mo fẹ́ fún yín ní example kan. Mo ní ẹnìkan tó jẹ́ pé ọmọ ẹ̀ ṣẹ̀, kí lọmọ ẹ̀ dẹ̀ ṣe? Ìyá yẹn ṣe disciplinarian. Ọmọ ẹ̀ wá ṣẹ̀, ó mú check ẹ̀jọ́ kan, ó lọ kọ check, ó lọ fi withdraw owó. Aláàjì, ẹbí mi lérè pé kí ló ṣẹlẹ̀? Kò ṣe méjì, kò ṣe méjì, ó dẹ̀ mú ọmọ ẹ̀, ó pe ọlọ́pàá, ó dẹ̀ lọ fi arrest ọmọ yẹn.
Ọmọ tó jọmọ tiẹ̀ gangan.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kì í ṣe pé wọ́n ní ohun tí mo mọ̀ ní o, ohun tí mo rí with my two eyes ni o. Ó lọ pe ọlọ́pàá, àti inú ilé náà ti fi handcuff sí lọ́wọ́. Ó ní kó gbé lọ, ó lóun lòún bí, ó ní kọ́mọ òun tó jogún, òun gan máa jọgbọ̀n sweat tòun lélẹ̀. Ẹni tí mo dẹ̀ ń sọ ìṣiṣẹ́ ṣiṣẹ́ ni. Tó bá fẹ́ lọ sí òde, á ní òun á pọ̀wọ́ party sọ́tọ̀, owó tóun fi ń ṣe dáadáa, tóun fi ń tọ́jú ọmọ òun papọ̀ pọ̀ owó wàhálà. Ṣe mọ̀ wípé nígbà tí wọ́n tún lọ bẹ́ẹ̀ gan wípé kò jọ kó má ṣe báyìí, èpè ló kì mọ́lẹ̀. Ẹni tó bá gbàdúrà pé nǹkan ọmọ òun ṣe fún òun yìí, kọ́mọ tiẹ̀ ṣe fún wọn láti ká àmẹ́dá pé ó ti bá wí, kò ní sùúrù. Kí ni mo fẹ́ fàyọ jáde, Aláàjì? Ṣebí ìyá sọmọ lélẹ́yìí, owó ìyá ẹ̀ ló mú o, owó ìyá ẹ̀ ló gbé o. Ẹni tá a dẹ̀ sí ń sọ, ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ní ó sì wà under, is a teenager lọ́rọ̀ tí mò ń sọ yìí, tí ìyá lọ fi ọlọ́pàá, ó ní kọ́kọ́ kọ̀fọ̀ sí lọ́wọ́, kò tí ẹ̀ mí rábí tó wà pé gbogbo ìyà tó bá lè bóun fi jẹ́, despite pé ọmọ confess pé yes, òun ṣe, òun dẹ̀ ti tọrọ àforíjì. Ẹ wá wò ó, Aláàjì, kán wá sọ wípé wọ́n pa ọmọ èèyàn tí ọmọ kan wà níbẹ̀ tó pa ẹ̀gbọ́n ẹ̀ tó wà privy to it. Kí ni nǹkan tó ń dá àwọn òbí yẹn dúró, Aláàjì? Kí ni nǹkan tó ń dá àwọn òbí yẹn dúró? Ẹ gbàgbé pé wọ́n ń lọ coroner, wọn ò lọ coroner. The fact that you are there, tó ń jẹ, tó ń mu. Aláàjì, mo tún fẹ́ fún yín ní sample kan. Tó bá yẹ pé ńgbà tí Mohbad wà láyé, kọ́nà kó foríjì, tí Àdúrà wà lọ́dọ̀ Mohbad, tí Mohbad bá fìyà jẹ Àdúrà, àbí tó bá yẹ pé Àdúrà béèrè.